Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwa náà bá ń wo gbogbo view yìí, ṣe mọ̀ pé view yìí náà, bí èèyàn bá wà ní Ìbàdàn àbí kí èèyàn wà lábẹ́òkúta, something similar like this náà èèyàn á máa rí lóòrèkóòrè. Ṣe rí the beauty pé ká ní country tiwa, òun ni pé ó máa ní ètò, ètò tó pọ̀, and the weather has changed. Irú ètò wo là ń sọ? Ètò tí olúkálukú máa ní opportunity láti lè ṣe ètò òun. But right now, the longer tá a bá ṣe ń pẹ́ sínú Nàìjíríà, the more ni ó máa find it difficult, torí pé Nàìjíríà wọ́n build it fún foundation fún Yorùbá. But tá a bá rí take ilẹ̀ wa padà, à build irú nǹkan tá a fẹ́, structure àti gbogbo nǹkan tá a bá fẹ́ à ṣe síbẹ̀. But as it is right now, à ń sọ fáwọn èèyàn wa pé ẹ jẹ́ ká move kúrò nínú Nàìjíríà. Àwọn kan náà wọ́n fẹ́ ká move, pé ká ṣì wà ní Nàìjíríà. Àwa kan dẹ̀ ní no, the best option ni pé ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ní Europe àti ní experience, ká gbé experience yẹn pẹ̀lú ẹ̀yin tẹ́ wà nílé, kí gbogbo wa ká jọ continue láti lè develop society tiwa náà, community tiwa, heritage tiwa, culture tiwa. Ìdí tá a ṣe ń pariwo Yorùbá Nation kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Koiki Media, bringing the world closer to your doorsteps.